Mo ń pe nọ́mbà ẹ pé ah, kí n tiẹ̀ pé ẹ wọ̀kọ́ pick ẹ. Gbà tó tún wá pick ẹ, tó wá ń sọ fún mi pé ta ló ń sọ̀rọ̀. Ṣé ó ní nọ́mbà mi lọ́wọ́ mọ́ ni? Àbí ló ṣẹlẹ̀?
I'm very sorry, ọ̀rẹ́, I'm very sorry. Mi ò mọ reason tó ń fi ń pè mí gan.
Ẹ kí mo fẹ́ pè é fún ju pé ẹ àwa náà ọdún tuntun lọ, ká lè lọ ṣe fàájì ọdún, ká lọ mọtí, ká gbólóṣó, ká lárẹ́.
See, tó ń gbọ́rọ̀ ààrẹ.
Will you keep quiet?
Gbọ́rọ̀ ààrẹ.
Kí ni mò ń sọ tí òdùn létí ẹ báyìí?
2019, àgbà tá a ti ń sọ̀rọ̀ ẹ bọ̀ tó fi di 2019, ó pè mí rí wípé business kan jáde o, ọ̀rẹ́, jẹ́ kájọ wá ṣe. Àfi kó pe nọ́mbà mi during the time pé a fẹ́ lọ club, kó pe nọ́mbà mi, ọmọ, mo ti sanwó olóṣù ẹlẹ́ o, ó pe nọ́mbà mi. I'm very sorry, ó wà lára àwọn ọ̀rẹ́ tí mo delete nọ́mbà wọn ní December 31st.
Mo gbé.
Ó já mi lára jẹ.
Ó delete nọ́mbà tèmi.
Mi ò tiẹ̀ fẹ́ rí ẹ mọ́ nínú ayé mi.
Nọ́mbà tèmi.
Kí là ń sọ̀rọ̀ ẹ fún? Wọ́n lọ sókè o bẹ́ẹ̀ mi gbìmọ̀ràn bẹ́ẹ̀ mi ṣe máa lọ, àfi bá a bá fẹ́ mu tí, àfi tá a bá fẹ́ mu gbogbo ẹ̀.
Blood of Sakaraya.
Ìwọ tó o bá jẹ́ family mi, àbó jọ́ ọ̀rẹ́ mi, àbó jẹ́ colleagues mi, tó kì í bá mi gbìmọ̀ràn pé báwo lèmi ṣe fẹ́ ga, àfi pé ká lọ mutí, ká lọ gbólóṣó, you are nothing but.